Pétérù Kínní orí ìkẹrin. Ǹjẹ́ bí Kristi ti jìyà fún wa nípa ti ara, irú inú kan náà ni kí ẹ̀yin fi hámọ́ra. Nítorí ẹni tí ó bá ti jìyà nípa ti ara, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Kí ẹ̀yin kí ó má ṣe fi ìgbà ayé yín ìyókù wà nínú ara mọ́ sí ìfẹ́kúfẹ̀ẹ́ ènìyàn, bí kò ṣe sí ìfẹ́ Ọlọ́run. Nítorí ìgbà tí ó ti kọjá ti tó fún ṣíṣe ìfẹ́ àwọn kèfèrí, rírìn nínú ìwà wọ̀bìà, ìfẹ́kúfẹ̀ẹ́, ọtí àmupara, ìréde òru, kíkó ẹgbẹ́ ọ̀mùtí àti ìbọ̀rìṣà tí í ṣe ohun ìríra, èyí tí ó yà wọ́n lẹ́nu pé ẹ̀yin kò bá wọn súré sínú irú àṣejù ìwà wọ̀bìà wọn, tí wọ́n sì ń sọ̀rọ̀ yín ní búburú. Àwọn ẹni tí yóò jíyìn fún ẹni tí ó múra àti ṣe ìdájọ́ ààyè òun òkú. Nítorí èyí li a sá ṣe wàásù ìyìnrere fún àwọn òkú, kí a lè ṣe ìdájọ́ wọn gẹ́gẹ́ bí ènìyàn nípa ti ara, ṣùgbọ́n kí wọn kí ó lè wà láàyè sí Ọlọ́run nípa ti ẹ̀mí. Ṣùgbọ́n òpin ohun gbogbo kù sí dẹ̀dẹ̀. Nítorí náà, kí ẹ̀yin kí ó wà ní àìrékọjá, kí ẹ sì máa ṣọ́ra nínú àdúrà. Ju gbogbo rẹ̀ lọ, ẹ ní ìfẹ́ tí ó gbóná láàárín ara yín, nítorí ìfẹ́ ní ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ẹ máa ṣe ara yín lé àlejò láìsí ìkùnsínú. Bí olúkúlùkù ti rí ẹ̀bùn gbà, bẹ́ẹ̀ ni kí ẹ máa ṣe ìpínfúnni rẹ̀ láàárín ara yín, bí ìríjú rere ti onírúurú oore-ọ̀fẹ́ Ọlọ́run. Bí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀, kí ó máa sọ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bí ẹnikẹ́ni bá ń ṣe iṣẹ́ ìránṣẹ́, kí ó ṣe é bí agbára tí Ọlọ́run fi fún un, kí a lè máa yin Ọlọ́run lógo lé ohun gbogbo nípa Jésù Kristi, ẹni tí ògo àti ìjọba wà fún láé àti láéláé. Àmín. Olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò iná tí ń bẹ láàárín yín, èyí tí ó dé sí yín láti dán yín wò bí ẹni pé ohun àjèjì li ó dé bá yín. Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Bí a bá ń gàn yín nítorí orúkọ Kristi, ẹni ìbùkún ni yín, nítorí ẹ̀mí ògo àti ti Ọlọ́run bà lé yín. Nípa tí wọn, wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ní ibi, ṣùgbọ́n nípa tiyín, à ń yìn ín lógo. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ẹnikẹ́ni nínú yín kí ó jìyà bí apànìyàn tàbí bí olè tàbí bí olùṣe búburú tàbí bí ẹni tí ń tojú bọ ọ̀ràn ẹlòmíràn. Ṣùgbọ́n bí ó bá jìyà bí Kristiani, kí ojú kí ó má ṣe tì í, ṣùgbọ́n kí ó kúkú yin Ọlọ́run lógo ní orúkọ yìí. Nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run wá. Bí ó bá sì tètè ti ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀, òpin àwọn tí kò gba ìyìnrere Ọlọ́run gbọ́ yóò ha ti rí? Bí ó bá ṣe pé agbára káká li a fi gba olódodo là, níbo ni aláìwà-bí-Ọlọ́run òun ẹlẹ́ṣẹ̀ yóò gbé yọjú sí? Nítorí náà, ẹ jẹ́ kí àwọn tí ń jìyà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fi ọkàn wọn lé e lọ́wọ́ pẹ̀lú ní rere ṣe, bí ẹni pé fún Ẹlẹ́dàá olóòótọ́.